Gígùn tó pé àtàlàáfíà tó pọ̀ o. Ẹ̀mí gígùn tó pé àtàlàáfíà tó pọ̀. Fàlájì Táíwò ọmọ Lóńgẹ́. Olówó má já sí kòtò ẹni abájẹ nínú ọlá ẹni. Kò sóhun méjì tó jẹ́ kí n ṣàdúrà fún Táíwò. Ẹni re ni aládùúró tì ní ó náníyàn rè sí rọ́dà o. Kọ́lọ́ má pa Táíwò kẹ́mi ẹ̀ kó pẹ́. Happy birthday to you, sir. Alhaji wa Honourable Táíwò Lóńgẹ́. Bàbá, ikú ò ní wọlé tọ̀ yín, ẹ ní sunkún. Ẹ̀yin tẹ́ ṣọdún yìí nínú ìdùnnú lọ́dún yìí, tó bá dọdún tí bẹ́ẹ̀ ní ṣe nínú ìbànújẹ́. Gbogbo èrò ọ̀tá lórí yín asán ní òjá sí. Ẹ túbọ̀ ga o lágbára àwọn ènìyàn. Ibi tẹ́ ga dé, ẹ tí ga, ẹ túbọ̀ ga jù bẹ́ẹ̀ lọ. Bí ṣe fẹ́ kórí fún yẹn, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ fáwa náà. La hawla wala quwwata illa billahi azim. Happy birthday to you, sir. Ìgbà ọdún ọdún kan ni nínú ìdùnnú, nínú ayọ̀, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀. Bó máa ṣe jẹ́ nìyẹn sir. La hawla wala quwwata illa billahi azim. Happy birthday to you, sir. Ìgbà ọdún ọdún kan.